Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Alhamdulillah, adúpẹ́ fọlọ́run ọba, ọba tí ó jí wa láàárọ̀ yìí ndẹ̀yìn tí ó ti mú ẹ̀mí wa lọ lánàá. Ọ̀dọ̀ Ọlọ́run náà ni a máa padà sí. Ọlọ́run kó máa gbàdúrà wa ń gbogbo gbà o. Alukurani tá a fẹ́ kà láàárọ̀ yìí, gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe ní gbogbo àràárọ̀, Ọlọ́run bá kó tó bá fi àlùbáríkà sí. Gbogbo ẹ̀yin olóríire, ẹ bá mi gbé Kurani kí ẹ ṣí sí Suratu Bakora, Quran chapter 2 verse 48, aya 48. Ọlọ́run bá wa sọ̀rọ̀ nínú Quran. A'udhu billahi minash shaitani rajim. واتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا ولا يقبل منها شفاعة ولا يؤخذ منها عدل ولا هم ينصرون. Ọlọ́run bá àlékè ọlá ní àti wípé ẹ bẹ̀rù ọjọ́ kan. Ọjọ́ wo ni? Ọjọ́ tó ṣe yí pé ẹ̀mí kan kò ní ṣe àǹfààní fún ẹ̀mí mìíràn, a ò sì ní gbà lọ́wọ́ rẹ̀ ìṣìpẹ̀ kankan. Ìṣìpẹ̀ ò ní ṣe àǹfààní fẹ́nìkan lọ́jọ́ náà, a sì ní gba àárọ̀ àbí ìtanràn lọ́wọ́ ẹnìkan, a ò sì ní ràn wọ́n lọ́wọ́. Èmi àti yín, Ọlọ́run má kà wá kọ́ àwọn tí Ọlọ́run ọba ń bá wí yìí, torí pé àwọn tó ṣorí kunkun, àwọn Ọlọ́run ọba ń bá wí. Ẹ rí i pé Ọlọ́run ọba ń rán àwọn ọmọ Bani Israel létí àwọn oore tọ́lọ́run ṣe fún wọn. Ọlọ́run wá ní ẹ bẹ̀rù ọjọ́ kan o tó ṣe wípé gbogbo wáàsí yìí ò ní wá wúlò mọ́ o. Ọlọ́run má ṣe wá ní adọ́rùn mọ́tọ́. Ọlọ́run ní la tajizi nafsun an nafsin shay'a, ẹ̀mí kan ò ní ṣàǹfààní fẹ́mi kan. Wàá rí pé tẹ́bí bá ń pa wá ní ẹ fún mi lóúnjẹ, lẹ́nìkan bá fún yàn lóúnjẹ. Ẹ rí pé tọ́ bá fọlọ́pàá bá mú wa ní òjò wá bá mi station, wá bá mi yọjú sí wọn. Ẹnìkan ò ní lè yọjú sẹ́nìkan jọ náà. Àtọlọ́pàá, àtàdájọ́ àti lọ́ọ̀yà, gbogbo wọn náà máa dúró níwájú Ọlọ́run ọba wọn. Ọjọ́ tí olówó ò ní wúlò, owó ò ní wúlò fólówó, ọlá ò ní wúlò fọlọ́lá, ipò ò ní wúlò fónípò. Ó rí pé ńgbà tó ti ń wọnú sàárè ló ti ju gbogbo ẹ̀ sílẹ̀, á jẹ́ pé kò wúlò lóòótọ́, mi ní lè mú un dání. Gbogbo òwe tá a kà, sátífíkẹ́ẹ̀tì wa, à ní lè mú un dání. Ẹ̀rí ìjọsìn tá a ṣe nìkan tó ti lọ sọ́dọ̀ Ọlọ́run ọba nìkan ní bẹ nínú àkọọ́lẹ̀ wa, nínú rẹ́kọ̀dù wa níwájú Ọlọ́run. Ọlọ́run sọ fún wa ibi tẹ́sí mọ́ pé ẹlẹ́rù kan ò ní rẹrù ẹlòmíì. Ẹ̀rí pé àwọn kan máa ń sọ pé ẹ̀yin ọmọ ẹ̀dẹ́yàn, Ádámọ̀ ti ṣẹ̀, bàbá ńlá yín ẹlẹ́ṣẹ̀ ni, nígbà tó dẹ̀ ti ṣẹ̀ yín, gbogbo yín ti ṣẹ̀. Rárá o, ọ̀rọ̀ Islam ò rí bẹ́ẹ̀ o. Irọ́, irọ́, irọ́. Bàbá tó bá ṣẹ̀, ó ṣẹ̀ fúnra ẹ̀, òun ló máa jẹ̀yà ẹ̀ fúnra ẹ̀. Ọmọ tó bá ṣẹ̀, ó ṣẹ̀ fúnra ẹ̀, òun ló máa jẹ̀yà ẹ̀ fúnra ẹ̀. Ọlọ́run sọ nínú Suratu Fatir, Quran 35 verse 18. Ẹ máa kọ àwọn àyà yìí sílẹ̀ kẹ́ lè mọ̀ pé ẹ̀sìn tó yanjú òun lẹ̀sìn Islam. Quran 35 verse 18, Ọlọ́run ní wàlá taziru waziratun wizra ukhra, ẹlẹ́rù kan ò ní rẹrù ẹlòmíì. Wàá rí pé tó bá jẹ ṣúgà jù, wọ́n ló ní diabetes. Allahu Akbar. Bákan náà ni pé tó bá tiẹ̀ ní ó wà nínú ìran ọmọ tó bá ti kó rẹ̀ níjànú, kò ní kó, kò ní kó. Gbogbo nǹkan tó máa ń sábà sọ pé àtó bá ti ṣe nìkan rí, ó máa ṣe lòmíì, ìyẹn tẹ́ni yẹn ò bá kóra ẹ̀ níjànú. Ìwọ náà tó ṣe ńjọ́ tó bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan èèwọ̀ rẹ̀ tó àbí tó àwọn nǹkan tó ní kó o má ṣe, wá rí pé kíní yẹn máa dúró. Àmọ́ Ọlọ́run bá ní kẹ́ ẹ rò pé ẹnìkan rẹ ẹrù ẹ̀ṣẹ̀, ọkọ ò ní ru ẹrù ẹ̀ṣẹ̀ aya, aya ò ní ru ẹrù ẹ̀ṣẹ̀ ọkọ. Ìwọ ọmọ tí bàbá rẹ ń bẹ sọ kó sí lọ́hùn tó sí lọ́hùn, kò ní ru ẹrù tiẹ̀. Ìwọ ìyàwó tó ń bẹ sọ kó sí lọ́hùn tó sí lọ́hùn, kò ní rẹrù tiẹ̀. Ìwọ ọkọ tíyàwó rẹ ń gbà ẹ́ níyànjú pé ò bá fi àwọn ọ̀wà yìí lẹ̀ tó ò fi lẹ̀, ìyàwó rẹ ò ní ru ẹrù tiẹ̀, kó jíṣẹ́ ní tiẹ̀. Gbogbo ń ta bá ti ń ṣe, wàlá tẹ́sírò wàzírà tó wíṣírà òkùrọ̀, ẹlẹ́rù kan ò ní rẹrù ẹlòmíì. Ọlọ́run dìídì sọ fún wa ní Suratu Abasa, Quran chapter 80 verse 37. Ọlọ́run ní likulli mri'in minhum yawma izin sha'nun yughni. Ọlọ́run ní ọmọ èèyàn kankan tí tó ń gan ó kojú ńjọ́ náà yóò tó, tóníkálukú ó tó. Tẹ́ bá gbọ́ pé tóníkálukú ó tó, ntọ́lọ́run bá ń sọ nìyẹn. Tóníkálukú ló máa tó ńjọ́ náà. Kò sẹ́nìkan náà láyé tó ṣe é pé wàá wá ní mo ráyè tẹnìkan, ò ní ráyè tẹnìkan jọ náà. Ó tiẹ̀ dídì ń ṣàlàyé fún wa. Ọlọ́run sọ fún wa ní Surat Quran 31 verse 33, Surat Luqman.
Ọlọ́run ní yá ayyuhan nas, mo pẹ̀yìn ọmọ ẹ̀dẹ́ yàn, takú rabbakum, ẹ bẹ̀rù Ọlọ́run ọba yín, wakhshaw yawman la yajzi walidun an waladihi wala mauludun huwa jazin an walidihi shay'a. Ọlọ́run lẹ́yìn ọmọ ẹ̀dẹ́ yàn, ẹ bẹ̀rù Ọlọ́run ọba. Ìtumọ̀ ẹ̀ ní pé ẹ máa ṣojúṣe yín sọ Ọlọ́run ọba o. Ọlọ́run ní kẹ́ wá bẹ̀rù ọjọ́ kan tí bàbá ò ní wúlò fọmọ, tọmọ gan ò ní wúlò fún bàbá. Ẹ̀rí pọ́jọ́ ńlá ni. Ọlọ́run ọba já wúlò fúnra wa ńjọ́ náà o. Jẹ́ kí iṣẹ́ eré wa ó gbè wá ńjọ́ náà o. Jẹ́ ká wà nínú ẹni tọ́lọ́run máa ṣàánú ńjọ́ náà. Tọ́lọ́run bá ní wala yuqbalu minni àṣàfà àtún àní gba, tọ́lọ́run ní àní gba ìṣìpẹ̀ lọ́wọ́ ẹnìkan lọ́jọ́ náà. Kò sí ẹni tá a máa gba ìṣìpẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ̀rí ntọ́lọ́run bá ń sọ fún wa ní pé kóníkálukú mọ̀ yìí pé tó bá di ọjọ́ náà, ẹ fàmà tánfà òun ṣàfà àtún ṣàfihàn. Ẹ̀rí ní Quran 74 verse 48, fàmà tánfà òun ṣàfà àtún ṣàfihàn. Ọlọ́run ọba ní gbogbo ìṣìpẹ̀ táwọn èèyàn fẹ́ ṣìpẹ̀ kò ní wúlò fẹ́ni tí ò bá sin lọ́hùn jọ náà o. Ọ̀pọ̀lọpọ̀ wa láti gbára lé pé tí n bá kú wọn ka kúlúwà aláwò, kúlúwà aláwò ní wúlò fẹ́ àfẹn tó sin lọ́hùn ló wúlò fún. Gbogbo àdúrà tó ń ṣe fókù kì í mọ́ òkú tí ò bá sin lọ́hùn. Bí nfa bí èpè ló máa ń rí lórí ẹni tó bá ṣàdúrà fún gbà mí, because ẹni tí ò sin lọ́hùn ọba àdúrà ò wúlò fún. Ẹni tó sin lọ́hùn làdúrà ràn lọ́wọ́ lọ́hùn. Ẹni tó ṣiṣẹ́ tó ṣiṣẹ́ tó gbìyànjú tó kú gẹ́gẹ́ bí olùsìn lọ́hùn, ìyẹn làdúrà máa wúlò fún. Ẹgbẹgbẹ̀rún sàárà kò ní wúlò fẹ́ni tó jẹ́ pé kò sin lọ́hùn gbà tó wà láyé. Ọ̀tá Ọlọ́hun ni, ó kàn ń ṣiṣẹ́ ni. Ẹ̀yin ẹ̀ tètè gbìyànjú ń sìn yín. Mi ní ẹ má ṣàdúrà fáwọn bàbá yín, ṣùgbọ́n ẹ gbìyànjú ń sìn yín kẹ́ ẹ tètè ṣe dáadáa, kẹ́ ẹ má gbára lé pẹ́ nìkan ó ṣàdúrà tí ń bá lọ. Ìwọ náà wọ àti mọ̀ pé ó ń tan rẹ ni. Ẹ ò sin lọ́hùn nígbà tó lálàáfíà, ò sin lọ́hùn nígbà tó lọ́hùn bá dẹ́ ẹ sí, ò dá mọ̀ lọ́lọ́hùn. Igi ló ń sìn, ọ̀pẹ ló ń sìn, ìfẹ́ inú rẹ ló ń tẹ̀lé, ò tẹ̀lé tọlọ́hùn. Àwọn èèyàn wa ń sọ fọlọ́hùn pé ẹ kó foríjì ẹ fún kíni nígbà tó lágbára àti tọrọ àforíjì kó tó kú. Àforíjì tó bá tọrọ kó tó kú ló wúlò. Ọlọ́run ní kò sí bẹ́ṣẹ̀ tó ṣẹ̀mí ṣe pọ̀ tó, tó bá lè tọrọ àforíjì lénìí, máa foríjì ẹ, wàá dẹ̀ túbá, ó dẹ̀ ní ṣe mọ́. Ẹ̀hẹ́n, ó ti dẹni rẹ nìyẹn. Ta ló láàánú tọ́lọ́run? Tó bá jẹ́ ọmọ èèyàn ni wọ́n ṣẹ̀, ṣé bọ́mọ èèyàn ṣe ń foríjì yàn nìyẹn? Ọmọ èèyàn máa takú síbẹ̀ ni pé wò ó nítorí ẹ máa rí. Ṣùgbọ́n Ọlọ́run bá ní tó bá ti ronúpìwàdà, máa foríjì ẹni. Inú Ọlọ́run máa ń dùn sẹ́ni tó bá ronúpìwàdà gan, pé ó dẹ̀ ṣẹ̀ mí, ó dẹ̀ gbà pé ó ṣẹ̀, ó dẹ̀ tọrọ àforíjì. Ọlọ́run ni mo foríjì ẹ. Ẹ má máa sọ fẹ́nìkan pé ó máa wọ ọ́nà mọ́, ṣẹ́yìn mọ́ àdírẹ́sì náà ni. Ọlọ́run ní kúl yá ìbáàdì, sọ fún gbogbo ẹrú sìn mi, alladhina asrafu ala anfusihim, àwọn tí wọ́n ti ṣe àbòsí fẹ́mi wọn, wọ́n ti ṣẹ̀, wọ́n ti ṣe ṣìnà, wọ́n ti pààyàn, wọ́n ti ṣe tí ò tọ́, la taqnatu min rahmatillahi, má jà kàn mí, Ọlọ́run máa foríjì ẹ̀. Má sọ̀rọ̀ ètí nù lọ́lọ́run sọ yẹn. Ta ló lè láàánú wa tó yẹn? Ọlọ́run ní má sọ̀rọ̀ ètí nù, má foríjì ẹ̀. Inna Allaha yaghfiru zunuba jami'a. Èmi Ọlọ́run ló ṣẹ̀ náà, èèyàn kọ́ ló ṣẹ̀, mo lè forí gbogbo ẹ̀ṣẹ̀ jì ẹ́. Mo tiẹ̀ tún lágbára pé gbogbo ẹ̀ṣẹ̀ yẹn máa tún sọ di iṣẹ́ rí. Àmọ́ tí mò ń retí lọ́wọ́ ẹ ni pé kò tọrọ àforíjì. Ọlọ́run bá tún sọ fún wa, tẹ́ bá lọ wo suratu Imran aya 91, ó ní innal ladina káfàrú, àwọn tó dáràn lélẹ́yìí o, ó lẹ́nu tó tí ò sinmi Ọlọ́run wà mọ́ tú wáhùn kò fàr tó fi kú, ó yìí wà nù kèfèrí, kò tọrọ àforíjì. Ìyàwó ẹ ló sọ pé falan yuqbala min ahadihim mílẹ̀ wàlà àrídì záàbàn wàlà wíftàdàbí. Tó bá tí gbogbo orí ilẹ̀ ayé bá jẹ́ góòlù tó bá gbé wá, èmi Ọlọ́run nígbà lọ́wọ́ ẹ̀. Tó gbogbo ilẹ̀ ayé tó bá jẹ́ góòlù tó bá gbé wá, Ọlọ́run mi ò ní gbà lọ́wọ́ ẹ̀. Ẹ gbìyànjú kẹ́rí pé ẹ̀sìn lọ́wọ́n ọba kẹ́ tó kú. Ẹ̀rí Ọlọ́run sọ fún wa nínú Suratu Maida àyà 36, innal ladina kafaru, Ọlọ́run ọba náà tó kọ tèmi Ọlọ́run ọba, law anna lahum ma fil ardi jami'an wa mislahu ma'ahu liyaftadu bihi min azabi yawmil qiyamah ma tuqbila minhum wa lahum azabun alim. Ọlọ́run ọba, àwọn tí wọ́n kọ tèmi Ọlọ́run ọba, tí wọ́n ń sin nǹkan míì tí wọ́n ò sìn mí, tí wọ́n bá fi kú, Ọlọ́run bá ní gbogbo ohun tó wà lórí ilẹ̀ ayé pátá tó bá náà fẹ́ fi ara wọn sílẹ̀ mi àti tó tún jù bẹ́ẹ̀ lọ, mi ní gbà lọ́wọ́ wọn. Wà ń tá adilu kulla adilin ìlà Ọlọ́run bá lè kẹ́ lásọ yìí pé tó bá mú wà ń tá adilu kulla adilin la yukhaz minha, tó bá kó gbogbo ohun téèyàn fi ń bẹ̀yàn láyé kalẹ̀, Ọlọ́run ní mi ní gbà lọ́wọ́ ẹ̀. Ìgbà tó wà láyé yìí ni astaghfirullah ẹ̀ wúlò, kó mọ̀ọ́mọ̀ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, kó fi wálẹ̀. In tó balẹ̀ ayé jẹ́, àìkọ́ Ọlọ́run ọba kún ni, àìbẹ̀rù pa máa wọ sàárè, àìmọ̀ pé yẹ̀pẹ̀ ni wá, yẹ̀pẹ̀ la máa dà, àìmọ̀ pé kò sí nǹkan kan lórí ilẹ̀ ayé yìí ló ṣe ń kó nǹkan tó jẹ́ tìyàn mẹ́jọ níwọ nìkan ń kó. Àǹfààní kí ló wá ṣe fún ẹ?
Àǹfààní kí ló ṣe fún ẹ? Àwọn tó yẹ kó ní tí wọ́n ní, ọwọ́ wọn wá dilẹ̀, èṣù wá ya ọwọ́ wọn lò. Owó tó ní gan ò lè lò mọ́, torí pé wọ́n máa pa ẹni, wọ́n wá ẹ kiri. Gbogbo àwọn nǹkan tó yẹ ká ṣàǹfààní fún, àṣàǹfààní fún wọn. Ọlọ́run ní falẹ̀yà ọ̀ ọjọ́ yẹn láàyò kásùmí kún fídíà tún wàlámìnà lẹ́dínà káfàrú mọ́ wá kọ́mọ náà rí ìyàmọ̀ òláàkùn. Ọlọ́run ní lọ́jọ́ ẹ̀mí nígbà ìṣìpẹ́ nìkankan. Ayé ìníkẹ́ ti tètè tọrọ àforíjì, kẹ́ jáwọ́ nínú nǹkan burúkú. Ẹ̀rí nínú Bákọ́rà, Ọlọ́run sọ fún wa pé tó bá ní yá ayọ̀ alẹ́dínà àmọ̀nù, Ọlọ́run ọba ń sọ pé ẹ̀yin tẹ́ gbọ́ Ọlọ́run ọba gbọ́. Ọlọ́run ní anfiqu mimma razaqnakum min qabli an ya'tiya yawmun la bay'un fihi wala khullatun wala shafa'a wal kafiruna humuz zalimun. Ẹ máa náwó fáwọn èèyàn, ẹ ràn àwọn èèyàn lọ́wọ́, ẹ máa yà àwọn, ẹ ràn àwọn èèyàn lọ́wọ́, ẹ máa yà àwọn, ẹ náwó. Èmi Ọlọ́run ni mo fún yín, èmi náà mo ní ẹ ràn wọ́n lọ́wọ́ kó tó di ọjọ́ kan tí ò ní sí káràkátà wọn láàrin èmi àti yín. Àṣé gbogbo dáadáa tá à ń ṣe, àṣé káràkátà ni gbogbo dáadáa tá àṣé káràkátà ni gbogbo dáadáa tá à ń ṣe. Tàbá náà ràn yàn lọ́wọ́, ò ń ṣe business pẹ̀lú Ọlọ́run ọba ni, ò ń gbìn, ó máa ká. Má retí kẹ́ni tó ràn lọ́wọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, kò need, ò need ọpẹ́ ẹ̀. Ọlọ́run ti ṣe é. Má wò wá ẹni tó ṣoore fún tó ń ṣàìmọ̀re, gbàgbé ẹ̀, máa ṣoore ẹ lọ. Ẹ̀ tún pé kó tún ṣe míì fún abẹ́ni tó bá rí pé ó fi ń mu gbó àbó fi ń mu tí ìyẹn búrẹ́dì ní kẹ́ra fún yẹn àtẹ̀wà pé yá jẹun. Ẹ̀rí a máa wò wá ẹnì kankan. Ọlọ́run ní wàlà bay'un fi wàlà khilal, kò ní sí pé a fẹ́ máa ṣòwò àbá fẹ́ bá ní ṣọ̀rẹ́, wàlá hum yunsarun. Ọlọ́run tó bá dijọ́ náà, ẹ ní olùrànlọ́wọ́ o. Ọlọ́run ọba àlékè ọlá, Ọlọ́run kó má ṣe ràn wá lọ́wọ́ o. Gbogbo ẹ jẹ́ ká gbìyànjú láti rí i pé àdúró ti Ọlọ́run ọba. Ọlọ́run ní fàyà ọmọ ìsìn la yóò azibu azabahu ahadun wàlà yusiku wasakahu ahadun. Ìyà tèmi Ọlọ́run fẹ́ fi jẹ̀yàn, ẹnì kan òfin rẹ̀ jẹ̀yàn rí. Dídè tán máa dèwọ́n, ẹnì kan ò dèyàn bẹ́ẹ̀ rí. Ó yẹ kẹ́rù máa bà wá. Ó tiẹ̀ sọ fún wa nínú Quran 37, Suratu Sọfàtì kọ́ni, Ọlọ́run ní malakun la tanasaruna, ẹ̀rí, bal humul yawma mustaslimun. Allahu Akbar. Ọlọ́run tó bá di ya ẹ ṣe ẹ tó bá di jọ́ yẹn, wọ́n máa béèrè pé ẹ ṣe ranra yín lọ́wọ́ bẹ̀ ṣe máa ranra yín lọ́wọ́ lẹ́nìí. Allahu Akbar. Ẹ gbogbo ẹni tí ò jupájú sẹ́lẹ̀ fọlọ́run, wọ́n máa jupájú sẹ́lẹ̀ ńjọ́ yẹn, kò wá ní wúlò mọ́. Ẹlòmíín ní tí n bá ti wá dọ́lọ́run mọ́ sí máa kírun, wọn kì í kírun lálìkìyà ọmọ, kò sí irun níjọ́ gbẹ̀ndẹ̀ àlìkìyà ọmọ, kò sáàwẹ̀, kò sáàwẹ̀, kò sí nǹkan kan mọ́. Ilé ayé yìí nìkan ló ti lè kírun, ló ti lè gbàwẹ̀, ló ti lè ràn yàn lọ́wọ́. Ẹ́ ó wá ń ṣe bẹ́ẹ̀ sí àwọn òbí tó bí ẹ, máa rántí wọn nú àdúrà, máa ṣàdúrà fún wọn. Ọlọ́run ọba ló dá ẹ, ló dá wọn náà, wọ́n ràn ẹ́ lọ́wọ́. So Ọlọ́run ọba fi wọ́n dógò sọ́dọ̀ ẹ, ó fi ẹ́ dógò sọ́dọ̀ wọn. Gbogbo dáadáa tó bá lè ṣe fọmọ ẹ, ṣe fún èyí tó lè ṣe fọmọ ọlọ́mọ, ṣe fọmọ ọlọ́mọ. Ọmọ ọ̀dọ̀ tó ní lọ́dọ̀ lè tara ọmọ ọ̀dọ̀ ẹ wà lìjọ́ náà. Gbogbo dáadáa lọ́lọ́run ọba ń kọ ẹ, má ṣàbúrú. Kódà bẹ́ẹ̀ ẹ̀sìn ẹ̀yin àtàwọn èèyàn ò bá dọ́gba, ẹ ṣe dáadáa sí wọn. Ọlọ́run ló dá wọn, Ọlọ́run máa san yín lẹ́san rẹ̀. Ọlọ́run ní fàlàólà náà sọ̀rọ̀ humul ladina takhazu min dunillahi qurbana àlíyà balùdọ́lù hánìhùn. Tó bá dijọ́ yẹn, òòṣà tó ń sìn, òrùka ẹ, ìgbà díẹ̀, Ọlọ́run máa béèrè pé ah, wọn ṣe wá ràn ẹ́ lọ́wọ́ lẹ́ni. Láàgbà bàbá olórí awo, àwọn tó jẹ́ pé aṣíwájú yín níbi tẹ́ ẹ máa ń lọ, ẹ wọ́n ṣe wá ràn ẹ́ lọ́wọ́ lẹ́ni. A ní kó tètè padà sọ́dọ̀ Ọlọ́run ọba ẹ. Mọ́lẹ́kùn látànà sọ̀rọ̀ yìí sí, a máa béèrè pé ẹ ṣe wá ràn ra yín lọ́wọ́, wàlá òun yín sọ̀rọ̀ ẹ lè ràn ra yín, kò sí ràn lọ́wọ́ ńjọ́ náà o. Ọlọ́run ọba àlekè ọlá yóò gbàdúrà wa o. Àpadà sí abọ́lọ́mọ ẹ̀kọ́ tọ́ sí wa. Ibi là á dúró sí lórí ètò wa lẹ́ni títí ọ̀la tá a máa pàdé. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh.